Àwọn ìkíni kan wà ní ilẹ̀ Yorùbá tó jẹ́ pé àwọn ìkíni apanilẹ́rìn ni wọ́n, tí àwa gan bá gbọ́ a máa rẹ́rìn tàkìtì. Àwọn ìkíni bíi òjò máa máa rọ̀, arọ̀nà, arọ̀ cat and dog. Wọ́n máa ní wípé ṣé ò rójò? Òjò tó jẹ́ pé ó ti wọlé, òjò tó jẹ́ pé gọ́tà gan kò ṣeé gbà kọjá, ó ń gbéyàn lọ. Wọ́n máa ní ṣéyàn ò rójò. Ìyẹn àkọ́kọ́. Ìkejì, wọ́n máa tún sọ wípé a kú ìlú wa yìí o. Bóyá ọ̀wọ́n gógó epo, àsìkò ọ̀wọ́n gógó epo, èèyàn gbọ́jà sílẹ̀ kò tà, gbogbo ojú lórí o. Wọ́n máa tún kí wa pé ẹ pẹ̀lẹ́ o, báwo ni o, a kú ìlú wa yìí o. Ìkíni kan tún wà tó máa sọ wípé ẹ pẹ̀lẹ́ tiẹ̀, pẹ̀lẹ́ tiẹ̀, ọmọ yìí pẹ̀lẹ́ tiẹ̀. Bóyá ọmọ yẹn ti ṣe nǹkan bí ìkíni àbòsí, wọ́n máa ṣe pẹ̀lẹ́ tiẹ̀ o, ó kú tiẹ̀ ọmọ. Èyí tó tún dàbí rẹ̀ ni tí èèyàn bá jí, ó kí bàbá àti màmá. Màmá lè sọ wípé jí bí, ṣé tó bá jí, ṣé wàá kí màmá? Ó ti jí. A jí tá a bá ti jí dáadáa ní kí. Àwọn ìkíni yẹn pọ̀ lóríṣiríṣi. Èwo ni ìwọ mọ̀? Èyí tó bá ti mọ̀, tẹ̀ ẹ́ sísàlẹ̀.